Hallelujah o. Pàtàkì àti àǹfààní tí ikú àti àjíǹde Kristi mú wá yóò jẹ́ ìmúṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù. Ògo ni fún orúkọ Ọlọ́run wípé ó fún wa ní ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ìràpadà ẹ̀mí wa. Bí kò bá sí ti ikú àti àjíǹde Kristi, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ fún wa, asán ni ìgbàgbọ́ wa. Kí ni mo pè ìgbàgbọ́ wa o? Asán ni ìgbàgbọ́ wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé ó kú, ó jíǹde. Yàtọ̀ fún àwọn olórí ẹ̀sìn míì tó jẹ́ wípé lóòótọ́ wọ́n wá, wọ́n kú, ṣùgbọ́n wọn ò jíǹde. Hallelujah. Jésù ó jí dìde kúrò nínú òkú. Èyí ló fi ẹsẹ̀ ìgbàgbọ́ èmi àti ìwọ múlẹ̀ pé gbọ́ nígbà yẹn táwọn kan sọ pé, "Ah, Kristi ò kú, ó sùn." Act of Apostles chapter number 13. A wá wò láti ẹsẹ̀ 28, 28, ẹsẹ̀ 28. Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 13, ẹsẹ̀ 28. Àti bí wọ́n ti kọ sílẹ̀. Now, Apostoli Paul, àwọn ló ń sọ̀rọ̀ ń bí. Mo fẹ́ kí kíní kan kọ́kọ́ yé wa kó tó di pa ka ibi tá a fẹ́ kà yìí wípé Apostoli, I mean, Apostle Paul, wọn ò sí nínú ọmọ ẹ̀yìn Jésù 12. Let me put it that way. Wọn ò sí nínú ọmọ ẹ̀yìn Jésù 12. Nígbà tí àwọn tí Jésù tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, táwọn ọmọ ẹ̀yìn ń tọ̀ lẹ́yìn, ṣe pé ó ní àwọn ọmọ ẹ̀yìn 12, àbí? Tá a bá wo àárín àwọn ọmọ ẹ̀yìn 12 yìí, á rí wípé Apostle Paul kò sí láàárín wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù ti kú, bóyá nǹkan bí ọdún mélòó kan lẹ́yìn ìgbà tí tó ti kú ni a tó farahàn fún, ní Jésù gan tó fi ara rẹ̀ hàn fún Pọ́ọ̀lù. Sọ́ọ̀lù là ń pè gbà yẹn, ló tó fara rẹ̀ fún Paul. So lẹ́yìn ìgbà tó wá fi ara hàn fún Paul, lẹ́yìn ìgbà yẹn tó ń gan rí, kí ni kí n pè é ní Yorùbá yẹn náà, tó ní encounter, ìbápàdé gangan, tó ní ìbápàdé pẹ̀lú Kristi. Ó lóun fira òun, ó lóun tiẹ̀ ìjálẹ̀ ẹni ìkankan náà àwọn àpọ́sù, ó lóun wá lọ farapamọ́ fún odidi ọdún 10, ọdún 10. Ó wá lọ kọ́, ó lọ kà, ó lọ ní ìmọ̀ tó kún tó ní orí iṣẹ́ tí Kristi ṣe àti ohun tó wá sí ayé wa ṣe. Hallelujah o. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni wípé báwọn èèyàn ṣe máa ń sọ wípé, bí àwọn kan ṣe ń sọ wípé kò kú, kò kú, ó jíǹde ni, àbí wọ́n kàn sọ wípé, wọ́n kàn ń parọ́ ni wípé ó jíǹde. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé Kristi kú, ó sì jíǹde. Èyí sì ni ó fi ẹsẹ̀ ìgbàgbọ́ wa múlẹ̀ mọ́ sọ́lẹ̀. Ó yẹ jẹ́ ká padà sí ìwé ìṣe àwọn Àpọ́stólì orí 13 ẹsẹ̀ 28 yẹn. Àti bí wọ́n ti kọ́, àmì kọ́ tilẹ̀ ti rí ọ̀ràn ikú sí i, síbẹ̀ wọ́n rọ Pílátù láti pa á. Next. Bí wọ́n ti mú nǹkan gbogbo ṣẹ tí a ti kọ̀wé nítorí rẹ̀, wọ́n sì sọ ọ́ kalẹ̀ kúrò lórí igi, wọ́n sì tẹ́ ẹ sí ibojì. Ṣẹ́ni tó bá sùn, ṣé wọ́n lè tẹ́ sí ibojì ni? Hallelujah o. Ẹnìkan mọ àmì àwọn kan mọ ń sọ̀rọ̀ kan ní, wọ́n ní wọ́n ìfimọ́dákú ṣeré. Tẹ́yìn bá fi mo dákú ṣeré, tẹ́yìn bá sọ pé òun dákú nílọrin, kó tó mọ tí ń ṣẹlẹ̀, wọ́n ti rọ́ ọ̀pẹ̀ bò lórí. Hallelujah o. Now, ẹni tí ò tí ì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, Wọn ò lè gbé sínú ibojì, ṣùgbọ́n Ọlọ́run jí i dìde kúrò nínú òkú. Hallelujah o. Ọlọ́run jí i dìde kúrò nínú òkú. Eléyìí ẹsẹ̀ dábí tá a kà yìí sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ Kristi kú, a sì sìn ín, ó sì jíǹde. Ó ṣe kí ni o? Ó jíǹde. So eléyìí ló yẹ kí, I mean, eléyìí ló fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé iye ìgbàgbọ́ wa kì í ṣe ní asán, wípé bí àwa náà bá tilẹ̀ kú, á jíǹde. Hallelujah o. A ó jí wa dìde, nítorí wípé a kò lè gbé àgọ́ ara yìí lọ sí ọ̀run. Praise the Lord. Ikú yẹn túmọ̀ sí wípé àgbà tí a máa bọ́ àgọ́ ara yìí tá ó bọ́ sílẹ̀, nítorí wípé àgọ́ ara tá à ń wò yìí, òun kọ́ ni Adéolú. Adéolú ni ẹni tó wà ní inú. The real man is in inside. This is the house. Ilé lélẹ́yìí. Hallelujah o. Tá a bá sọ pé Wonders Chapel, Wonders Chapel, ṣáà lè pé building ní Wonders Chapel. Hallelujah o. Ìwọ àti èmi òun ni Wonders Chapel. Gbọ̀ngàn lásán ni eléyìí. Ilé tá à ń gbé létèmi àti ẹ ti jọ jáde wá láàárọ̀ yìí, a lè rí lẹ́yìn ká sọ pé, "Ah, Tóbi, báwo ni?" Ṣàrí wọ́n sọ pé àbí gángan tí kéèyàn máa dojúkọ lè sọ pé, "Tóbi, báwo ni?" Ṣàrí pé wrong. Praise the Lord. So kí ni à ń fàyọ ni wípé eléyìí kọ́ ni real person wa. The real person wa is the man inside. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Now, Kristi kú ní tòótọ́, ó kú. Mo tiẹ̀ máa ń wò ó, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà àjíǹde Kristi yìí, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ̀sìn òun la mọ̀, òun ni a mọ̀ tá a sì máa ń ṣe. Ṣùgbọ́n àjíǹde Kristi kọjá wípé ẹ ẹ ok, ní like ní ìjẹjọ nísìn, a rí àwọn kan tó jẹ́ wípé wọ́n wá ìmọ̀ ọ̀pẹ, wọ́n fi ṣe àgbélébù, àbí wọ́n gbé àti ó gbé kọ́rùn. Èmi náà ti ṣe rí dáadáa. I've been there. Praise the Lord. Àwa tiẹ̀ tún ṣe débi wípé a mú a fi há a sì Bíbélì wa báyìí, wà fi há àárín yẹn báyìí, ìdànù ìdà ẹ̀mí ní jóòní. Hallelujah o. Lẹ́yìn ìgbà yẹn, a tún já eléyìí tá a bá fún wa ní church. Ah, oh God, tẹ́ ẹ bá di bá a ṣe máa ń jàgùdù sí ìgbà yẹn, bí ìgbà tí ọmọ bá, bí ìgbà tí èèrà tó bá pé bo ṣúgà ni, bẹ́ẹ̀ la ṣe máa ń jàgùdù rẹ̀, torí ọ̀tọ̀ lè tá a fi ṣe àgbélébù tá a gbé kọ́rùn, ọ̀tọ̀ ni eléyìí tá a fi ṣe àgbélébù tá a fi há ara lé. Ẹ má gbàgbọ́ o, ẹ má gbàgbé o, Bíbélì ò sọ wípé nígbà tí èmi bá rí ìmọ̀ ọ̀pẹ, èmi ò rè yín kọjá o. Àbọ̀sọ bẹ́ẹ̀. Ó nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀, àbí áńgẹ́lì àparun yóò ṣe kí ni? Àrè òun kọjá. Good. Ṣùgbọ́n àwọn àti ní ìgbàgbọ́ yẹn wípé idà ní ìmọ̀ ọ̀pẹ yẹn, I mean, ṣé palm frond yẹn, pé idà ni a fi ha ilé báyìí. Tó bá gbẹ, mo ti nígbà tó jẹ́ wípé ìgbà tó gbẹ lẹ́yìn ọ̀sẹ̀ 2, àtúnlọ wá tuntun míì tá a tún fi ha. Hallelujah o. Ẹ fi ṣaago. Oh God, ẹ fi ṣe aago. Àwa èmi fi ṣe aago rí. But gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ̀sìn ni. Kí ni ìdí tó mo fi pè ní ẹ̀sìn ni wípé Kristi ò sí ní orí àgbélébù mọ́. Hallelujah o. Ó ti kúrò lórí àgbélébù. Kristi ò sí lórí àgbélébù mọ́. Lóòótọ́, nígbà tó wà ní orí àgbélébù, Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tí ó di wákàtí kẹsàn-án ọjọ́ ọ̀ṣọ́, wípé ilẹ̀ òkùnkùn ṣú, ilẹ̀ ṣú biribiri, gbogbo ẹ̀ dúdú biribiri. Ìkélé tẹ́ḿpìlì sì fà, ó fàya, ó pín sí méjì pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, àbí? Àgbélébù náà láǹfààní títí ẹ̀. Ibẹ̀ ni ìkélé tẹ́ḿpìlì vein ló ti pín sí méjì. Àti látìgbà yẹn ni ò ti sí kí náà gbórúkọ ẹ̀, wọ́n sì kọ̀ kò sí ìbòjú yẹn ti ṣí, ìbòjú ò sí lójú wa mọ́, ó ti kúrò ní ojú wa.
Ṣùgbọ́n láti gbà yẹn ni wípé kò ti sí pé ókè o, kí n tó rí bàbá mi, kí n tó bá bàbá mi sọ̀rọ̀, mo ní ìdí ẹnìkan láàrin méjì tá à ń pè ní intermediary, alárinà. Kò sí tíjà alárinà mọ́. Àwa náà, ìwọ àti èmi náà, níwọ̀n ìgbà tá a ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà wa, tí Kristi sì ń gbé inú wa, má sì mí gbọ́ o, tí Kristi ń gbé inú rẹ, mo lè sọ wípé kò ń ṣe gbogbo ẹni tó jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀ ló gbàgbọ́ wípé Kristi ń gbé inú òun. Lóòótọ́, ọwọ́ tó ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó ní èmi wà ní ẹnu ọ̀nà, mo ń kan ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá ṣí ilẹ̀kùn fún mi, ó ní èmi wọlé tọ̀, mo sì bá jẹun. Ó ti wọnú rẹ̀, ṣùgbọ́n wọ ní òye rí òye wípé Kristi wà ní inú rẹ̀. Náà kí wàá là ń gbìyànjú àti sọ ni wípé ìkélé tẹ́ḿpìlì ti pín. O ò nílò alárinà láàrin ìwọ àti bàbá rẹ tí í ṣe Jésù mọ́. Ẹnìkan kan ò ṣẹ̀ṣẹ̀ ní ìlà sọ wípé mú owó báyìí wá, mú nǹkan báyìí wá, kí n lè bọ́ rí bàbá, kí n lè bọ́ tẹ́ bàbá rẹ lọ́rùn. Hallelujah o. Jàrí láàrin wa ń bí tó jẹ́ wípé o fẹ́ rí bàbá rẹ, bàbá tó bí ọlọ́mọ ní orí ilẹ̀ alààyè mi, o fẹ́ rí, wọ́n ti sọ wípé ẹ jọ̀ọ́ o, ẹ bàbá dádì mi sọ̀rọ̀ o, o sì wá lọ bá alárinà, ẹ bàbá dádì mi sọ̀rọ̀ o, ṣó wà, ṣó sì wà ẹ tírú ẹ̀ bá sì wà, jẹ́ pọ́ máa lè ló ń tọ̀hún. Hallelujah o. Kì í sojúlówó ọmọ ọkọ, torí tó bá jojúlówó ọmọ ọkọ, yóò sọ wípé bàbá mi. Bíbélì jẹ́ kó yé wa nígbà tó ń sọ fún wa nípa òwe ọmọ onínàkúnà, ó lọ sí wá sí ọkàn nígbà tí òye sì yé padà wípé lóòótọ́ bàbá yìí ló bí mi. Ó lọ sọ pé mi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé bàbá, kí ló pé? Ó ní Bíbélì sì jẹ́ kó yé wípé àwa kò gba ẹ̀mí ẹrú láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n àwa ti gba ẹ̀mí tá a fi ń ké pé Ábà, bàbá. Bàbá tiẹ̀ àti bàbá tèmi ni. Nígbà tí ìpele ìkélé ẹ̀mí ìkélé tẹ́ḿpìlì tó ti fàya, tó ti pín sí méjì yẹn, a nílò alárinà kankan mọ́ láàrin ìwọ àti Jésù. A ti gbọ́ time without number wípé ìfàmì òróró yàn kan náà, ìwọ̀n ẹ̀jẹ̀ kan náà ló ra ìwọ, èmi àti olùṣọ́ àgùntàn tó tún dàgbà jù wá lọ, ló rà wá padà. Ṣùgbọ́n ìjà tó mú yàtọ̀ wá ń bẹ̀ ni wípé a fún irú arábìnrin mi yìí sí báyìí, àwọn lè mọ, àwọn lè ní ìgbàgbọ́, àwọn lè láàyè, wọ́n lè ní orí ọ̀fẹ́ láti jókòó pẹ̀lú Ọlọ́run, láti kẹ́ nípa Bíbélì kíkà àti àdúrà gbígbà ní wákàtí 3 péré lójúmọ́. Kémi ní orí ọ̀fẹ́ àti jókòó sí àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run fún wákàtí 5 lójúmọ́, àti ẹnìkan náà tí ó ní tó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí 7 lójúmọ́. Ṣe pé yàtọ̀ wà láàrin yẹn? Hallelujah o. Ok, tí mo sọ Yorùbá tí yé wa dáadáa, ẹni tó ṣí ilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ̀ fún wákàtí 3 lójúmọ́, àtẹni tó ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀ fún kọ́sítọ́mà fún wákàtí 5 lójúmọ́, àtẹni tó stop àbí àtẹni tó ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀ fún wákàtí 7 lójúmọ́, sọ́jà kan lájọta? Hello church, sọ́jà kan lájọta? Àlejò tajà kan náà. Ọmọléèwé tó jókòó ti ìwé rẹ̀ fún wákàtí 3, àtẹni tó jókòó tì fún wákàtí 5, àtẹni tó jókòó tì fún wákàtí 7, wọn ò lè mú nǹkan kan náà jáde. Hallelujah o. So ìwọ̀n wákàtí àti ìṣẹ́jú tí àwa lè lò pẹ̀lú Ọlọ́run, òun ló yàtọ̀ síra wọn. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, o ò nílò àmì alàgàtà mọ́. O ò nílò alàgàtà mọ́ bí ti wulẹ̀ o mọ́. Ìwọ wá ní wípé kó o bá bàbá rẹ sọ̀rọ̀, bóyá láàrin wákàtí 2 ni o, bóyá wákàtí 1 ni o, kó o fi bàbá rẹ sọ̀rọ̀, kó o wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, Ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tí a ṣe máa ń rò pé a nílò alàgàtà ni wípé nígbà tí a bá ń ka Bíbélì, tá a bá ń ṣe àṣàrò, ẹ̀hẹ́n, jẹ́ kí n gbé bẹ́yẹn, nígbà tí a bá ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, a sọ pé à ń ka Bíbélì ni o. Ẹ̀rọ ìgbéléwọ́ wa òun la fi máa kà á, kò sí tó burú ńbẹ̀ tó bá jẹ́ pé a lè fi sí má pè mí wọlé o, má tẹ̀, má jíṣẹ́ àtẹ̀jíṣẹ́ kankan fún mi báyìí o, kò sí tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó wà á tún ṣí, á tún wá ṣí ẹ̀yọ ẹ̀mí tí ayélujára, á tún wá sílẹ̀ bá a ṣe ń kà á, bá a ṣe afẹ́ ṣàṣàrò ni o, message kan wọlé, call kan wọlé, alert wọlé, tó bá tẹ̀já alert ni á pa á kó mẹ́ straight ni. Hallelujah o. Bóyá debit alert ló wọlé o, bóyá credit ẹ o sàtìlá alert tó tó ọkàn ó lọ ọbẹ̀. So inú ọmọ yẹn, then àtún wá nílò àmì a kì í mú ìwé pélébé àti Bíbélì sẹ́gbẹ̀ẹ́. Mike Murdock sọ̀rọ̀ kan, wọ́n ní a faintest line is stronger than our memory. N tí Ọlọ́run bá ẹ sọ fast, Ọlọ́run fi bá ẹ sọ̀rọ̀, tó o rọ akọ́lẹ̀, tó o rọ jot sílẹ̀, tó o rọra jot sílẹ̀, tó o fi pamọ́, tó o tún wá lọ tún yẹ̀ wò, bóyá lọ́la ni o, bóyá jọ́ míì ni o, o ò lè gbàgbé. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá ọ sọ̀rọ̀, tó bá sọ nǹkan kan fún ọ lọ́kàn sí báyìí, tó o kọ́ lẹ̀, nígbà tó o bá fi rìn, tó fi lọ káàkiri, ṣé ọkọ yẹn mi ṣe ọrọ̀ ajé lọ, ṣé tó ń lọ, èyí ó ti gbàgbé. Òun ló ṣe mọ́ dàbí ẹni wípé àwa yìí náà yìí gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ẹni tó mọ bàbá, ẹni tó mọ Jésù ní bàbá ẹ̀, tó sì jókòó ti ọ̀rọ̀ rẹ̀ láti mọ̀ sí àti láti gbọ́ ohùn rẹ̀ tí ò ní bá sọ̀rọ̀. Kò ṣeé ṣe. Ẹ̀mí Mímọ́, ẹ̀mí Mímọ́, bóyá kí n má exaggerate, ṣùgbọ́n kò sí ẹni tó lè sọ̀rọ̀ tó Ẹ̀mí Mímọ́ o. Hallelujah o. Tó o bá ní látago 3 òru tó o ti jí, o jókòó tì Bíbélì, òun ṣàṣàrò nínú Bíbélì, yóò mọ̀ sọ nǹkan kan, yóò mọ̀ sọ nǹkan ọ̀tun fún ọ ni, yóò mọ̀ sọ nǹkan ọ̀tun fún ọ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní ìṣẹ́jú ìṣẹ́jú, yóò sì mọ̀ kọ́lẹ̀. Tó o bá sọ fún mi pé Ẹ̀mí Mímọ́, ẹ ṣe, ẹ jẹ́ ká dáwọ́ dúró mi báyìí, ká lọ múra fún iṣẹ́ òòjọ́ wa, kò ní í panu mọ́, yóò mọ̀ sọ̀rọ̀ lọ ni. That is one thing with Ẹ̀mí Mímọ́. Hallelujah o. Kí ni mò ń gbìyànjú àti sọ ni wípé tó o bá ní bàbá tó o lè bá bàbá rẹ sọ̀rọ̀, ẹ jọ even your bàbá rẹ láyé yìí, tó o lè bá sọ̀rọ̀ one on one, tó sì ń fún ọ lésì, tó sì ń fún ọ ní ìdáhùn sí tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Ah, Bíbélì ní wípé ẹ̀yin tẹ́ ẹ burú, you that wicked. Ó pe bàbá wa tó wà láyé pé ó burú, that wicked. Ẹ sì mọ bẹ́ẹ̀ ṣe ń fún àwọn ọmọ yín ní ẹ̀bùn. Ó ní mélòó mélòó ni bàbá wa ti ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mọ́ fún àwọn tó bá béèrè rẹ̀. Ìbéèrè lélẹ́yìí o, sáwà gan béèrè. Ọ̀pọ̀lọpọ̀ wa a ti ní ìgbàgbọ́ nínú pé, ah, olùṣọ́ àgùntàn yẹn, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ rẹ̀, ẹ pray fún mi. Hallelujah o, hallelujah o. Kò kì í ṣe tìgbéraga, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lo ọdún àìmọye, mo fẹ́ lè sọ wípé láti ìgbà tán ti bí mi títí ìgbà tí mo fi pé bóyá around that bóyá 28 or 29 or thereabout years of age, mo wà nínú ìjọ kan, n ní dárúkọ ìjọ yẹn. Nínú ìjọ yẹn, a ní olùṣọ́ àgùntàn tó jẹ́ wòlíì, a ní wòlíì, let me put it that way, a ní wòlíì. Mi ò déwájú wọn, kì í ṣe ti gbéraga o, mi ò déwájú wọn pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi" lẹ́ẹ̀kan rí. Ohun tí mi ṣe lè sọ pé wọn ò gbàdúrà fún wa ni pé, àmì tí mo sọ pé wọn ò gbàdúrà fún mi rí ni wípé ìgbà tí àìmọye ń dà wá láàmú, tá àti ẹ̀ mọ ibi tá a yá a sí, tí kú àti àjíǹde Kristi gan ò ní túmọ̀ nú ayé wa. Ìgbà yẹn tá à ń lé WAEC kiri, bí WAEC ní sí ń lé akiri ni, torí WAEC lé akiri fún odidi ọdún 7, ó lé mi fún ọdún 7. I wrote seven WAEC. It's not a good testimony anyway, but ignorance ló fìyà jẹ wá ń gbà yẹn. Amen. Wọ́n máa ń pè wá jọ papọ̀ báyìí pé gbogbo ẹ̀yin tí ẹ nílò èsì ìdánwò tó dára, ẹ mọ̀ bọ̀ wájú ká gbàdúrà fún yín. Mi ò kọ yẹn kúrò, mi ò kà yẹn kún pé collective prayer nìyẹn, àbí wọn kò bu wa papọ̀ ni bọ̀ pé Ẹ dákun, ẹ gbàdúrà fún mi one on one. Mi ò ṣe rí títí di mo ṣe ń sọ̀rọ̀ yìí. Inú mi tún wá dùn fún ibi tí mo tún wá bára mi. Tó o bá tẹ̀ ní pé èrò kan kún ọlọ́kàn tán, ọkàn ẹ̀ pò rúru, o mọ tó o lè ṣe mọ́. Olùṣọ́àgùntàn, jọ̀ọ́ gbàdúrà fún mi. A ní lọ ka Bíbélì báyìí. A kàn fún ní verse fún Báìbù kan ní pé kó lọ mọ sọ́sáyé rẹ̀. Hallelujah o, hallelujah o. Tó bá ti fún ọ, ó wá kù sí ọ lọ́wọ́ láti lọ mọ ṣe kíni, láti lọ mọ sọ, láti lọ mọ lò ó. Now, kí ni mo bá dé gbogbo bẹ̀yẹn ni wípé a nílò alàgàtà. Ìkélé tẹ́ḿpìlì ti fàya. Bó ṣe bí ìkélé tẹ́ḿpìlì ti fàya, tí ó sì ṣe jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ tó kú lórí igi àgbélébùú, gbogbo ohun tó ń jẹ́ ìpínyà láàrin ìwọ àti bàbá rẹ, ó ti kúrò. Hallelujah, hallelujah. Ìkélé tẹ́ḿpìlì tó pín sí méjì yẹn ni pé ọ̀run ti ṣí. Amen. Open heaven. Heaven has already opened. O ti ní open heaven, o ti ní direct access pé bàbá, èmi ní ohun tí mo nílò ní, ẹ ṣe ìtànà, ẹ ṣe tèní, ẹ ṣe ọjọ́ gbogbo báyìí, ohun tí mo nílò ní, mo nílò ìtọ́ni yín lórí ọ̀rọ̀ ẹ̀. Kí lẹ̀ ń sọ nípa ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí? Hallelujah o. Èmi àti lè mọ sọ fáwọn èèyàn, èmi mi báyàn fẹ́ yàwó, mo sọ fún gbogbo àwọn àbúrò mi pátá. Wọ́n bá sọ pé, bọ̀dá, mo ní ẹ tí mo fẹ́ fẹ́, ẹ bá ń pray sí. Èmi kọ́ ní bá gbé bí mo bá pray fún, àbí tí n bá pray sí fún ọ, èmi kọ́ ní bá gbé. Dẹ́ mo tún wá kọ́ ẹ̀kọ́ kan nígbà nínú ìjọ tá a wà ń gbà yẹn, aláwọn ẹ̀gbọ́n kan táwọn ti dàgbàsókè jù wá lọ díẹ̀, bí ọmọ wòlíì làwọn náà. Ó máa ń sọ, ó sọ kíní kan létí mi níjọ́ kan. Ẹnìkan wá bá wípé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà sí obìnrin méjèèjì, èwo ni kí n fẹ́ nu àwọn méjèèjì?" Brother yẹn wá sọ wípé, "Ah, ẹ máa lọ, ń bọ̀ gbàdúrà sí." Now, mo wá ní kílódé kúkú gbàdúrà tí ẹni yẹn lọ. Mo ní kílódé wàá gbàdúrà sí kẹ́kú sọ ohun tó ṣẹlẹ̀ báyìí. Ó ní tó bá jẹ́ pé àwọn méjèèjì, àwọn obìnrin méjèèjì tó mú wáyé ló ti bá sùn, ó náà méjèèjì náà láàrí. Ó láwọn méjèèjì náà láàrí. Ó ní kí ló wá fẹ́ sọ? Ó nítorí intimacy tó wà láàrin àwọn méjèèjì yẹn náà ni ó fara hàn án. Ó ní láti sọ fún wípé eléyìí dáa, tọ̀hún ọ̀dà, eléyìí ni ó mú. Hallelujah o. So mo wá láti bẹ̀rẹ̀, wọ́n wò pé, ah, ah, ẹ dákun, ẹ ṣé ilé ẹni gan wà lè lọ pray pé ok o, ìwọ lọ ṣe lé, ìwọ ẹ̀mí bàbá mi, ìgbésẹ̀ tí mo fẹ́ gbé nì, kí lè sọ nípa rẹ̀? Yóò dẹ̀ sọ̀rọ̀ fún ọ, yóò sì fi ọ̀rọ̀ rẹ̀, yóò sì fi yí ọ. Hallelujah o. So ìkélé tẹ́ḿpìlì ti pín, ó ti fàya, ó ò nílò alàgàtà kí wà bàbá rẹ tó sọ̀rọ̀ mọ́. Ara àwọn ohun tí ikú àjíǹde Kristi tó fún orí ọ̀fẹ́ tó fún wa nìyí. Ó kàn nílò láti farabalẹ̀ níwájú rẹ̀. Náà ṣé mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó wá wà tó jẹ́ wípé tí a bá tá a bá ń gbàdúrà, tá a bá sọ pé à ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, àṣàrò la fẹ́ sọ pé à ń ṣe ń tòótọ́ o, àti jókòó, àti múbẹ́lì wa o, àti ṣàṣàrò. Ah, ó bá gbọ́ Elijah wà bá ń bomi wá. Hallelujah. Elijah wà ló bá ń bomi wá. Ibẹ̀ ni ọkàn rẹ mi, ọkàn rẹ ó ti pín pẹ́lẹpẹ́lẹ, ọkàn rẹ ti máa pín yẹ́lẹyẹ̀lẹ. Hallelujah. Débi wípé o ò ní lè concentrate mọ́. Ẹ jẹ́ sáré sọ eléyìí fún wa. Ó ní àwọn mi ò ní fi kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà kan wípé tí ọba ẹ̀ tó bá ti jí láàárọ̀, praise the Lord, tó o bá jí láàárọ̀ kùtùkùtù tí o fẹ́ ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, àsìkò tó dára jù náà ni wípé bó o ti jí, gbé Bíbélì ẹ kó wà lẹ́mìí, o lè fèdè fọ̀ fún wọn gbà díẹ̀, o lè gbàdúrà, kó wá jókòó tí Bíbélì, kó pa gbogbo àwọn gadget rẹ tó jẹ́ wípé ẹni pé Jésù gan, Bíbélì jẹ́ kó yé wa wípé ó máa ń lọ sí ibi tó dákẹ́ rọ́rọ́. Hallelujah o. Ibi tó dákẹ́ rọ́rọ́ láti lè gbọ́ ohùn, láti lè gbọ́ ìtọ́ni. Ṣùgbọ́n àwa Ibi ìlàjọ kò síta tí inú yàrá wa láwa o, ṣùgbọ́n a ti dé ọjà, gbogbo ọjà láti ná tán nínú yàrá wa yẹn. Praise the Lord. Mo wo bóyá kí ló ń porúkọ ẹ̀, stick àbí skit táwọn èèyàn máa ń tán kọ yẹn, mo wò kan jọ kan, ó dà pé mo save ẹ̀, ó dà pé mo save ẹ̀. So madam yẹn, ó ní àwọn ní ìgbélé àdúrà. Ah, no, ó sí ṣọ́ọ̀pù rẹ̀, ó sí ṣọ́ọ̀pù, ti dé ṣọ́ọ̀pù láàárọ̀, ó ti dé ṣọ́ọ̀pù láàárọ̀, ó wá ń gbàdúrà, bàbá ìgbà ọpẹ́ wa ṣe kí ni ẹ Tolú, Tolú, ẹ̀hẹ́n, dá wọn lóhùn, dá wọn lóhùn, dá wọn lóhùn. Ẹ̀ Jésù Olúwa, ẹ̀mí bá a ṣe ń lọ lónìí, bá a ṣe fẹ́ mọ́ lọ lónìí. Ẹ̀hẹ́n, kejì jọ lọ check ọjà tó wà ń ta yẹn, lọ check ọjà tó wà ń ta yẹn. Ọkàn rẹ̀ gan ò sí níbi àdúrà tó ń gbà. Ọkàn rẹ̀ ti dé ọjà àtàkùmọ̀sà, ó ti ná tayé dáadé, ó ti dọ́lọ́ ọdẹ, in fact ó ti dólú ọdẹ, gbogbo àwọn ọjà yẹn ló ti ná tán. Inú yàrá ló wà o. Ẹ wá gbọ́ mi, ẹ wá jẹ́ aṣọ fúnra wa. Sẹ́rù ẹni bẹ́ẹ̀, bọ́lọ̀ nǹkan bá sọ̀rọ̀ só lè gbọ́? Kò possible. Torí wípé ọkàn rẹ̀ pín yẹ́lẹyẹ̀lẹ, torí wípé ọkàn rẹ̀ ò sẹ́tù. Òun ló ṣe jẹ́ wípé tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ohun, tẹ́ fẹ́ gba ìtọ́ni ní ọwọ́ Ọlọ́run nígbà tó jẹ́mi ní àsìkò tó bá ní ìpòrúru ọkàn, kọ́kọ́ sọ fún ẹ̀mí mọ́ pé gba ìṣàkóso ọkàn mi, gba àlàáfíà Ọlọ́run, gba àlàáfíà Ọlọ́run, mo nílò ìtọ́ni ni. Hallelujah o. Gbé Bíbélì rẹ, ó lè wá kí ló ń porúkọ ẹ̀. Mo kẹ́kọ̀ọ́ kan lọ́dọ̀ olùṣọ́ àgùntàn wa. Àwọn máa ń kọ ìbéèrè wọn lẹ̀, ìbéèrè tán bá nílò, tán bá fẹ́ solution sí, wọn á kọ ọ́ lẹ̀, wọn á kọ ọ́ lẹ̀. Àwọn àlọ́ máa pray bóṣù taraba stupraba sandaraba. Ó lè jẹ́ literature kan ni ó wà sọ́kàn wọn. Ìjọ kan wà tán ṣe sọ fún wa wípé ìwé yìí tí mo mú lọ́wọ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, ó ti dáhùn ìbéèrè 7 inú 10. Ah, ìgbà yẹn lẹ́yìn tèmi náà ti ṣípò yẹ kí n máa kàwé. Hallelujah o. Kì í kàn ṣe kákan mọ́ gbàdúrà lásán. Are we getting it now? Look for teachings lórí tó ń là kọjá. Àwọn kan ti là kọjá sí ajú ẹ̀. Hey, hallelujah o, hallelujah o. Àwọn kan ti là kọjá síwájú rẹ̀, tọ́lọ́ sì ti fún ọ ní testimony. Irú àwọn yẹn, wọ́n dẹ̀ ti kọ́ sínú black and white, wọ́n ti fi kọ́ sínú ìwé. Ẹnìkan ti sọ wípé tá a bá fẹ́ fi òtítọ́ tó dára pamọ́ fún Nigerians, wípé kò jẹ́ pé dọ́là gan lè fẹ́ fún ọ, ẹ̀yẹn sáà fi ha inú ìwé ní ọlọ́mọ ka ìwé, kò ní ìka o, ibẹ̀ náà ni ó wà o. Now that reminds me, ìyẹn rán mi létí bàbá, I mean, ọ̀rọ̀ tí bàbá wa kan sọ fún wa nínú ìjọ tí mo wà mi tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní bàbá kan, ṣé bàbá yẹn ni àbí ẹni yẹn wá láti Anglican wá sí church yẹn ni, ó dà kó ṣe change of pulpit ní yíyá yẹn ni. Ó ní bàbá kan ti ń sọ fún ọmọ rẹ̀, ó fi ìlànà Ọlọ́run tọ́, ṣùgbọ́n ọmọ yẹn ń gapá. Ó ń sọ pé rárá, kò tí ì tásìkò, dádì, ẹ̀yin ti débì kan dúró, ẹ jẹ́ wa náà jayé, ẹ jẹ́ wa náà ò jayé náà. Okay, ọmọ yẹn wá ní àǹfààní àti travel abroad. Ń gbèsè wọn lọ, bàbá wa ní pé èmi ò ní nǹkan kan tí mo lè fún ọ o, ṣùgbọ́n Bíbélì ò ní màá fún ọ. Ah, dáàdì, nínú gbogbo ọ̀rọ̀ tẹ ní Bíbélì, ò ní Bíbélì ló ń wò fún ọ. Alright, ó sì fún Bíbélì. Ọmọ wa lọ fi Bíbélì tẹ ìsàlẹ̀ báàgì travelling bag táwọn gbé pọ̀njọ́ nígbà yẹn, ṣe lè rántí báàgì yẹn? Ok, ó lọ fi tẹ ìsàlẹ̀ báàgì, ó wá káwọn aṣọ ẹ̀ lé lórí, ó ṣáà lọ. Nígbà tí ọwọ́ ebi tó, ó wá pe bàbá pé, "Ah, dádì mi, kò dáa, ẹ sì ń wò mí ràn nígbà mọ̀ pé ẹ lè bí a, nígbà mọ̀ pé ẹ lè tọ̀ wá, kí lẹ bí wá fún?" Wọ́n ní bàbá wa sọ fún wípé, "Ọmọ mi, mo lè tọ́ ẹ ló jẹ́ ń bí ọ, ṣùgbọ́n n tó ń lò ń là kọjá yìí, solution sí n tó ń là kọjá yìí, ó wà nù Bíbélì tí mo fún ẹ, lọ́ọ́ ka Bíbélì rẹ." Check wọn sọ pé check ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lọ́ọ́ kà á. Wọ́n lọ sọ pé mo ti gbọ́, tó bá jẹ́ mẹ́tẹ́ ṣe fẹ́ máa ṣe ayé nìyẹn, ẹ máa ṣe bó bá ṣe wù yín, ẹ ṣe kinní kan. Nígbà tó ń di bí ọ̀sẹ̀ kẹta, ó tún pe bàbá rẹ̀, "Bàbá, aláìdámọ̀ nìyí, ṣé nínú gbogbo ọ̀rọ̀ tẹ níyì ẹ sì mọ wò kébi máa pa mí báyìí?" Wọ́n ní bàbá rẹ̀ sọ wípé òun ò lè wọ̀ ọ́ kí odò kó máa gbé olóòṣà oko rẹ̀ lọ, ṣùgbọ́n Bíbélì tí mo fún ọ, lọ ṣe kí ni, lọ yẹ̀ wò, lọ kà á. Ìdáhùn tó ń question tó tún béèrè kìsìkejì yìí, ìdáhùn rẹ̀ náà ó wà nínú Bíbélì yẹn.
Okay, reluctantly, nígbà tó ṣáà di bí ẹlẹ́ẹ̀kẹta, ọmọ wa lọ ka Bíbélì. Ọba kí kò lọ́ọ́ kà gan, ó kàn sáà ní pé ṣáà jẹ́ ń tiẹ̀ lọ wo tán lọ́wọ́ à ń bẹ̀, jẹ́ ń lọ wò ó. Ṣíṣí Bíbélì tó sì Bíbélì báyìí, check ló bá. Hey, àṣẹ tí daddy mi ń sọ fún mi nìyẹn, àṣẹ bàbá mi ò wicked, àṣẹ mi gan lórí mi ò pé. Now, friend, ẹ jẹ́ ń sọ kinní kan fún wa. Gbogbo n tá a nílò, ó wà nínú Bíbélì tó wà lọ́wọ́ wa. A sì nílò ẹnìkan láti ṣe interpret àwọn nǹkan yìí fún wa. A nílò alàgàtà. Ìkélé tẹ́ḿpìlì ó ti ṣe kí ni? Ó ti fàya. Amen. Because of the time, hallelujah, because of the time, we may not go into, because, okay, let's quickly see something in the book of Luke chapter number 23, please. Luke 23. Luke 23. Please, let's be fast. So ìkélé tẹ́ḿpìlì ó ti yà, gbogbo ìjọ ènìyàn sì dìde, wọ́n sì fà á lọ sí ọ̀dọ̀ Pílátù. No, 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 please jump to 44 because of the time. 44, 44, 44. Ó sì tó ìwọ̀n wákàtí 6 ọjọ́, òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí 9 ọjọ́. Next. Ọ̀run sì ṣú òkun, aṣọ ìkélé ti tẹ́ḿpìlì sì ya ní agbede méjì. Aṣọ ìkélé tẹ́ḿpìlì ti ya, ọ̀run ti ṣí, ìwọ náà ti ní direct access sí ọ̀dọ̀ bàbá. Hallelujah o. O ti lè sọ, I mean, o ti lè béèrè, o ti lè jọ jíròrò, kẹ́ẹ̀dì jọ jókòó. Ẹlòmíì gan ò tẹ́ mọ̀ wípé ẹ ò lè sọ fún ẹ̀mí mọ́ pé inú mi ò dùn, ẹ̀mí mọ́, ẹ dùn mí nínú, tẹ́ẹ̀sì jọ mọ́ sọ̀rọ̀. Ẹlòmíì ò mọ̀. Hallelujah o. Ẹlòmíì ò mọ̀ láti sọ wípé, ah, ọkàn mo ní ìpòrúru ọkàn, ẹ̀mí mọ́, mo nílò àlàáfíà yín ní ọkàn mi. Ẹlòmíì ò mọ̀ pé ó ṣeé ṣe. Wọ́n rò wípé gbogbo èrò ni wípé àti bí wọ́n ṣe kọ́ wa láti ilẹ̀ wa ni wípé tá a bá tí ì rí olùṣọ́ àmì, tá a bá tí ì rí olùṣọ́ àgùntàn, tá a tí ì rí wòlíì, tá a tí ì rí àwọn reverend fathers, a tí ì rí ojútùú sí ọ̀rọ̀ ayé wa. Hallelujah o, hallelujah o. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, nítorí pé ìkélé tẹ́ḿpìlì ó ti fàya. Nígbà tí Jésù sì kígbe ní ohùn rara, ó ní, "Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Nígbà tí ó sì wí èyí tán, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Ìkélé tẹ́ḿpìlì tó fàya nígbà yẹn, níjọ́ yẹn, ní ọjọ́ yẹn, lọ ka gbogbo Bíbélì rẹ, kò síbi tí Bíbélì sọ wípé ó tún di padà mọ́. Praise the Lord. So eléyìí sọ fún wa wípé a sí ọ ní under close heaven mọ́. Eléyìí jẹ́ kó yé wa wípé a ní ikú àti àjíǹde Kristi, ó fún wa ní oore ọ̀fẹ́ àti bá bàbá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. I'm not referring to earthly father o. Praise the Lord. I mean God himself. You can talk to him. You can talk to, hallelujah. Ṣé gbogbo alárántí bí Abraham ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀? Ah, wọ́n fẹ́ pa Sódómù rẹ̀. Ó ní èmi ò sì lè ṣe nǹkan kan láì sọ fún Abraham ọ̀rẹ́ mi. Praise the Lord. Ẹnìkan tún lè mọ̀ wípé, ah, bó o lè mi àtọ́lọ́run ṣe ìtújọ ọjọ́ rẹ̀, ọ̀rẹ́ ní ọ̀. Èmi Jésù sọ fún nínú ìwé Jòhánù, ó ní tí ẹ̀yin bá ṣe léètì èmi pẹ̀lú àṣẹ fún yín, ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe. Hallelujah. Jù yẹn lọ, nígbà tí Kristi ti tó ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, ó ti jókòó sí inú rẹ. Hallelujah. Bí orúkọ tíṣà mi kan nígbà kan, jókòó sínú mi, bẹ́ẹ̀ ni Kristi ti jókòó sí inú wa. Ó wà ní inú rẹ, so o lè bá sọ̀rọ̀, o lè bá sọ̀rọ̀ wípé, ẹ̀mí mọ́, kí la ṣe sọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ jù mí lọ, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Tí o bá tètè rí ìdáhùn, tí ìdẹ́sẹ̀ pọ́kàn rẹ pòrúurú, go and be speaking in tongue. Go and be speaking in tongue. There will be way out, there will be direction. Ojútùú àwa. Amen. Ojútùú àṣẹ kí ni? Ojútùú àwa. So ikú àti àjíǹde Kristi ló fún wa ní àǹfààní, ó ló fún wa ní oore ọ̀fẹ́ yìí. Gẹ́gẹ́ bá a ṣe kà á nígbà tí mo sọ fún nígbà tá à ń ṣe ìsìn òyìnbó, ṣó o rí n tá à ń pè ní ìdáláre?
Ikú àti àjíǹde Kristi, àjíǹde Kristi ló sọ, I mean, ló dá wa láre, ló wá àti èmi ṣe jẹ́ ọmọ Ọlọ́run. Nípa iṣẹ́ àti ìṣe wa, a qualify láti di ọmọ Ọlọ́run, ṣùgbọ́n nípa ikú àti àjíǹde Kristi òun la ṣe rí ìdáláre, la ṣe rí ìdáláre gbà. Òun ló fún wa ní ìdáláre. Ó ní ǹjẹ́ nísinsìnyí ẹ̀bi kò sí fún àwọn tó wà nínú Kristi Jésù. Ṣé nínú Kristi Jésù? Ìbéèrè táwa máa bẹ̀rẹ̀ wa léèrè lélẹ̀: ṣé nínú Kristi Jésù ni èmi wà? Ṣé mo jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà mi ní tòótọ́? Mo sì wá ní ìgbàgbọ́ wípé ó wà ní inú mi? Hallelujah o. Ó ṣeé ṣe kéèyàn jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀ kó má ní ìdánilójú wípé Kristi wà ní inú rẹ̀. Amen. Ó ṣeé ṣe dáadáa, ó ṣeé ṣe dáadáa. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń tẹ́nìkan fi béèrè wípé, ǹjọ́ o lè ṣe kínní? Ẹ má gbàgbé o, ó ti ń kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó ń fi agbára fún mi. So o lè ṣe kínní? Ah, n lè ṣe o. Ó ti gbàgbé, kò ní ìmọ̀lára wípé Kristi wà ní inú òun, kò ní ìmọ̀lára wípé òun ní Kristi, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹ tó lè ṣe, èmi ò lè ṣe o. Hallelujah. I can remember those days nígbà tí mo wà ní secondary school. So yóò kúkú sí ìgbà náà kàn lọ, ká kàn lọ ṣọ́ọ̀ṣì, àmọ́ ká sọ pé kájọ hó, kájọ yọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hallelujah o. Ẹlẹ́sìn pọ́nbélé, inú ẹ̀sìn pọ́nbélé òun ni a wà nígbà òye wa ló ṣe fà á gbà yẹn wípé tí wọ́n bá sọ fún wa ń sìn wípé ẹ jọ̀ọ́ sà, ẹ lè tiwa ní ẹnu ọ̀sán, òun sọ pé ẹ jọ̀ọ́ sà, wọ́n á ní captain kan dédé sọ pé, "Wo Tóbi, go and prepare for debate tomorrow." Ẹ èmi debate? Ah, ó mọ tó fẹ́ sọ, ojú window ní ọgbà sá lọ. Tó bá sì ti lọ bẹ́ẹ̀ yẹn, ó tún dé, ó di after debate kò tó padà wá. Praise the Lord. Why? Because the confidence pé Kristi wà ní inú mi, pé mo lè ṣe ohun gbogbo, ó ti ṣe kí ni? Ó ti gbàgbé, ó ti gbàgbé ọ̀rọ̀ yẹn pátápátá. Hallelujah o, hallelujah o. Mo ní oore ọ̀fẹ́ àti sọ ilé. There was a day like that. Wọ́n kàn pè mí náà láti Òṣogbo ní pé ó yá, máa bọ̀, a ní meeting, a ṣe kí nígbà tá a débẹ̀ náà bá ní ọ̀dọ̀ HOS là ń lọ. Mo ní ẹ̀dúró, kí lẹ pè é? Wọ́n ní HOS, pé head of service. Ọ̀dọ̀ head of service bó nú ilé ìtàn sọ yìí, wọ́n níbẹ̀ là ń lọ, ọ́fíìsì ẹ̀ là ń lọ. Ah, mo kọ́kọ́ sọ wípé, "Please, we count me out." But later, immediately, mo kàn rántí pé, ah, I can do all things through Christ that is strengthening me. Mo lọ ya, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Ṣé mo ṣe ní ẹ jẹ́ á lọ? Nínú àwa tá a ṣì wà nínú struggle yẹn, àwa tá a jẹ́ ọkùnrin, àwa mẹ́ta ni, right? Àwa mẹ́ta ni, ṣùgbọ́n ẹnìkan láàrin wa kò tẹ́rù tó lè yọ sí bọ́ńbọ́, toró ti ní skeleton kan ní cupboard. Wákàwọ́ ọkùnrin méjì. Ìkejì yẹn wá ní pé ó ti dà, ó yẹ pé mi, you will speak there. Ah, lọ́dọ̀ HOS, let's go. Ẹ mẹ́ ṣàjà mọ́ lọ. Bí mo bá a ṣe ń lọ, mo ní ẹ má wulẹ̀ jà, ẹ má wulẹ̀ jà gbé mọ́tò, ẹ jẹ́ á rìn. Wọ́n ní kí ló dé, kò yé wọn. Mo ní ẹ jẹ́ ká rìn. Rírìn tí mo jẹ́ ká rìn, tí mo ní ká rìn, ibi tá a dẹ̀ lọ tó ibi báyìí sí, wọ́n máa tó irú bíbáyìí sí C&S Grammar School. Gbogbo bá a ṣe lọ yẹn, mo bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ ni, mo bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀ ni pé, Olúwa, èmi ọmọ tí mo lè sọ wájú HOS o, òyìnbó wo mo fẹ́ sọ wájú rẹ̀? Scheme of service mélòó mélòó mo fẹ́ mọ̀ sí ju ẹ̀ẹ̀mejì lọ rí gbogbo scheme of service. Ìbéèrè tí ó mọ béèrè, ó lè mọ gbà á ibi tẹ́mi gbà lọ. So mo kàn bẹ̀rẹ̀ sí ní sọ ni pé, Holy Spirit, the question that this man will ask, I have answer to it, and you are the answer to it. Ìwọ gangan ni ojútùú sí, ìwọ gangan ni ojútùú sí. So bá ń ṣe aníkà kọ́kọ́ jókòó, àjókòó sí ante room wọn báyìí. Bá ṣe sílẹ̀kùn náà ṣe ní pé ká mọ bọ̀ báyìí. Mo kàn ní ìbéèrè tó ń béèrè, wọ́n ní kí n gbàdúrà ká tó mọ̀ lọ. Ìbéèrè tí ọ̀gá wo béèrè o, Jésù, ẹ̀yin ni ojútùú sí o. HOS náà sọ pé àmín. Praise the Lord.
Kò yé yín tí mo sọ yẹn, yé yín rárá rárá. Ọ̀gá tá a fẹ́ lọ bá nínú ilé, àwọn gan sàmì nínú ilé. So bá a ṣe dé bàbá yẹn, wọ́n ní, "Ok, kí ni mo lè ṣe fún yín?" Gbogbo wa dákẹ́, àkọ́kọ́ dákẹ́ lọ. Ẹ ọ̀rẹ́ mi ni ó yẹ pé mi sọ̀rọ̀ náà. Ọ̀gá níta ló yẹ pé mi láàrin yín, mo lé mi ní sà. Ẹ ṣe wọ́n náà lọ gbàdúrà, má jẹ́ irú òtún bọ̀ mọ́. Hallelujah o. Béèrè béèrè tó fẹ́ béèrè. Mo dẹ̀ béèrè pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tá a béèrè tán, ọ̀gá dẹ̀ dá wa lóhùn. Wọ́n dẹ̀ sọ fún wa wípé ẹ má worry, á wo ojútùú sí ọ̀rọ̀ yẹn àti ṣiṣẹ́ lé lórí. Ọ̀rọ̀ yín ti dọ́dọ̀ mi. Sótúkù alo ti tán, àlàáfíà fún yín. Praise the Lord. Now, kí ni mo ń sọ ni wípé at that particular time, kì í ṣe pé mi ò mọ̀ pé Jésù wà nínú mi, ṣùgbọ́n ìjàyà ti jẹ́ kí n gbàgbé rẹ̀. Hallelujah o. Kí lẹ mò ń gbìyànjú àti sọ? Òun ni wípé ikú àti àjíǹde Kristi, ó fún wa ní ìdáláre. Nípa àjíǹde rẹ̀, òun la ní ìdáláre nínú Kristi. Ẹbí ò sí fún wa mọ́ o tá a wà nínú Kristi Jésù. Mo dẹ̀ fẹ́ ká ṣe ọdún àjíǹde eléyìí gẹ́gẹ́ bí wà tí a ń ṣe ẹ̀sìn lásán. Mo fẹ́ ká mọ ìtumọ̀ rẹ̀. Kí gan ni àjíǹde rẹ̀ jẹ́ fún wa? Kí ni ìtumọ̀ tó fún wa? Kí ni pàtàkì rẹ̀ nú ayé wa? Kí ni pàtàkì rẹ̀ lórí iṣẹ́ wa? Gbọ́ ilé ìdáadáa. Kristi jíǹde ní tòótọ́. Òwe oníwà kan tẹ̀ sọ fún wa pé lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé, pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú, fi tìyín tìyín pẹ́ láyọ̀ ròyìn náà, Olùgbàlà jí dìde. Lóòótọ́, ó ti jí dìde. Hallelujah o, hallelujah. Ṣùgbọ́n kì í kàn ṣe kájọ hó kájọ. Òun fẹ́ ká ṣe eléyìí gẹ́gẹ́ bí kájọ hó kájọ. Mo fẹ́ ká lo àǹfààní káwa náà lọ síwájú àbí pé o mo ní ìdáláre nínú yín. Ẹ̀mí kan náà tó jí Kristi dìde nínú òkú, ó ń gbé inú mi. Nítorí náà, iṣẹ́ mi tó ti dòkú á jí dìde. Nítorí náà, okòòwò mi á jí dìde, ìgbéyàwó mi á jí dìde, ètò ẹ̀kọ́ mi á jí dìde, iṣẹ́ mi á jí dìde. Kò ní fi ṣe ẹ̀yà ara rẹ tí dókítà sọ wípé ó ti kú. Mo sọ fún ẹ wípé níwọ̀n ìgbà tí Kristi, tí ikú kò ti lè borí Kristi ní isà òkú, gbogbo tó dòkú náà ayé rẹ yẹn, ó jí dìde lórúkọ Jésù. Á jí dìde lórúkọ Jésù. Friend, there is life after the death and resurrection of Jesus Christ. And Jésù gangan sì ní ìyè tá à ń sọ nípa rẹ̀ yìí, ó sì wà nínú ayé rẹ̀. Nítorí náà, gbogbo ohun tó bá dáwọ́lé yóò ṣe déédéé. Nítorí náà, gbogbo ohun tó bá dáwọ́lé yóò ṣe dáadáa. Hallelujah o, hallelujah o. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Mo fẹ́ kó lọlé pẹ̀lú èyí wípé Kristi jí dìde fún ìdáláre mi. Kristi jí dìde, kò sí òkùnkùn kankan ò lè borí mi mọ́, nítorí wípé ìkìlẹ̀ tẹ́ḿpìlì ṣe kí ni o, ó ti fàya. Hallelujah. Mo fẹ́ kó o lọ lé pẹ̀lú ìdánilójú wípé gbogbo ohun tó ti dòkú nú ayé mi, níwọ̀n ìgbà tí Jésù ti jí dìde, gbogbo ohun tó ń sọ pé ó dòkú yìí, ó jí dìde lórúkọ Jésù. Ògo ni fún orúkọ Olúwa. Dìde dúró. Sọ fún Ọlọ́run wípé, Ọlọ́run, mo gba orí ọ̀fẹ́. Kì í ṣe pé ẹ fún orí ọ̀fẹ́ yẹn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run, mo gba orí ọ̀fẹ́ láti lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tí mo ti gbọ́ yìí. Mo gba orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ láti.